Orúkọ Jésù. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ gbogbo, a gbé ọ ga fún oore ọ̀fẹ́. A yìn lógo fún àánú látàrí gbà. A gbé ọ ga fún agbára rẹ lórí ayé wa gbogbo. Ẹ̀rọ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa tagbára wa la fi gbogbo ògo yìí fún. Wa la fi gbogbo ìyìn yìí fún. Wa la gbéga lónìí fún oore ọ̀fẹ́ ńlá àtàǹfààní rẹ lórí ayé wa. Abẹ́bi tó ń ṣe. Olúwa, dúpẹ́ bí tó bá ṣe rẹ dé. Abẹ́bi tó ń bá ṣe rẹ lọ. Agbẹ́ fún ọwọ́ àánú agbára rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ìwọ Jésù la yìn lógo. Ìwọ Jésù la gbéga. Pé oore ńlá, oore ọ̀fẹ́, ìgbàlà ọkàn èyí tí ìwọ Ọlọ́run san fún wa. Èyí tó fẹ̀jẹ̀ rà wá padà lórí igi àgbélébùú. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Ẹ̀mọ́ bá ṣe wá ọ wá lórúkọ Jésù, jẹ́ a rí ọ. Ẹ̀mọ́ bá ṣe wá ọ, jẹ́ a rí ọ. Ẹ̀mọ́ bá ṣe wá ọ wá, jẹ́ a rí ọ. Ẹ̀mọ́ bá ṣe wá ọ wá, jẹ́ a rí ọ bàbá. Jẹ́ a rí ọ nú agbára rẹ. Jẹ́ a rí ọ nú ògo rẹ. Jẹ́ a rí ọ nú ẹwà rẹ. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀. Jẹ́ kí ìṣẹ́gun wa kó dé lónìí. Tú àwọn èèyàn rẹ sílẹ̀. Ó ní àwọn tí ó wọ, ó ní àwọn tó bá wọ wá, wọn ò rí ìwọ Jésù. Olúwa, jẹ́ a rí ọ. Má jà wá lásán, jẹ́ a rí ọ nú ògo rẹ. Jẹ́ a rí ọ nú ẹwà rẹ. Jẹ́ a rí ọ ní òbùkún rẹ. Yá lọ pẹ̀lú ìdáláre. Ṣàánú fún wa bàbá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọwọ́ náà láti inú ọkàn rẹ ní o. Láàárọ̀ yìí. Bí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Èyí tó mọ̀ ọ́ tó sì mọ gbogbo ń pa rẹ. Gbogbo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ láàárọ̀ yìí. Ọba tí òjò sọnù. Nínú àwọn alààyè, ó kà ọ́ mọ́ wọn. Dàbí pé ètò rẹ̀ fún ayé rẹ̀ yóò sì wá sí ìmúṣẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó lóhun gbogbo lóhun gbogbo, tó ń ṣe ohun gbogbo lóhun gbogbo. Èyí tó ní wá tó mọ̀ wá. Ẹ ká gbéga fún oore ọ̀fẹ́ rẹ̀ tá a rí gbàṣẹ́. Olúwa mi ò máa ṣeun. Olúwa mi ò máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun fún oore rẹ̀ nínú ilé mi. Jésù ṣeun fún oore rẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Jésù ṣeun fún oore rẹ̀ nínú ìdílé mi gbogbo. Mo dúpẹ́ oore ńlá, oore tó ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù máa ṣe. Jésù ṣe. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló ṣe o. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Àwa gbé ga sẹ́. Ó tó yìn. Ó tó fi gbogbo ògo fún. Òun ló ní. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣe é. Ẹni tó ní mí tó mọ̀ mí. Ẹni tó mọ ohun gbogbo ń pa mi. Dúpẹ́, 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 dúpẹ́. Wá tó tójú ìgbàgbọ́ tì ọ́. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní ọpẹ́ lèèyàn ń dún níwájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Olúwa. Ẹ fẹ́ kó fún wọn tọpẹ́ àti yìnyín. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Lórí ayé rẹ ni. Lórí ayé ọmọ rẹ ńkọ́. Ó mà tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí mi ó ṣé. Alágbára lórí ayé mi ó ṣé. Jésù ó ṣé o. Olùrànlọ́wọ́ mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù yóò ṣé o. Kábíyèsí, mo yìn ọ́. Mo yìn ọ́ fún oore ńlá. Mo yìn ọ́ fún oore ńlá lórí ayé mi. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Ó dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Olùrànlọ́wọ́ mi ó ṣé o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi yóò máa yìn ọ́ Bàbá. Èmi yóò máa yìn ọ́ Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o Bàbá. Óyá óyá. Èmi yóò máa yìn ọ́ o Bàbá. Èmi yóò máa yìn ọ́ o Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sá. Èmi ó máa yìn ọ́ o Bàbá. Óyá óyá óyá. Èmi ó máa yìn ọ́ o Bàbá. Èmi ó máa yìn ọ́ o Bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi ó máa yìn ọ́ o Bàbá. Ó yá, dúpẹ́ sẹ́. Àwa yóò máa yìn ọ́ o Bàbá. Àwa yóò máa yìn ọ́ o Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. A ó máa yìn ọ́ o Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó mọ̀ ọ́. Kábíyèsí rẹ̀ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Wọ́n ní ọpẹ́ lèèyàn ń dún níwájú Ọlọ́run. Ẹ kó fi gbogbo ògo àti gbogbo ọlá yìn fún ohun tó ń ṣe lórí ayé rẹ ni. Kábíyèsí ṣé o. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn mi. Èmi yóò máa gbé ọ ga. Àwa yóò máa yìn ọ́. Àwa yóò máa gbé ọ ga. Àwa yóò máa yìn ọ́. Àwa yóò máa gbé ọ ga. Ìwọ ṣáà máa ṣàtìlẹ́yìn mi. Àwa yóò máa gbé ọ ga. Ọwọ́ rẹ dàṣẹ́. Èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa gbé ọ ga. Èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi. A yóò máa gbé ọ ga. Ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn wa. Àwa yóò máa gbé ọ ga. Mo mọ́pẹ́ wá. Ọpẹ́ mi. Ọpẹ́ mi. Olúwa. Mo mọ́pẹ́ wá. Ọpẹ́ mi. Ọpẹ́ mi sá. Olúwa. Óyá óyá, mo mọ́pẹ́ wá. Ọpẹ́ mi. Ọpẹ́ mi. Olúwa. Mo mọ́pẹ́ wá sá. Ọpẹ́ mi. Ọpẹ́ mi. Olúwa. Óyá óyá. Lórí ọmọ o. Óyá óyá. Lórí ọkọ o. Mo mú wá. Óyá óyá. Nínú ilé mi. Óyá óyá. Lórí iṣẹ́ mi níṣẹ́. Óyá óyá. Lórí ìrìnàjò ayé rẹ ni mo mú Sẹ́ gbọ́pẹ́ mi, Olúwa, mo mọ̀pẹ́ mi wá, gbọ́pẹ́ mi, gbọ́pẹ́ mi, Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ó mà ṣeun. Jésù ṣe ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mo fi gbogbo ògo fún ọ. Fi gbogbo ìyìn fún ẹni tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ sẹ́. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, kábíyèsí. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ó, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ah, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Kábíyèsí ńlá, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ó dandan yóò kúkú wá sí ìmúṣẹ lórí ayé rẹ bí ọ̀tá fẹ́, bí ọ̀tá kọ̀, àfi tí Ọlọ́run ò bá sọ fún ara rẹ̀ nìkan ló kù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run tó mú ìlérí ṣẹ lórí ayé rẹ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa mà ṣeun fún ìlérí rẹ lórí ayé mi tí ó wá sí ìmúṣẹ. Fún ìlérí rẹ nínú ayé àwọn ọmọ mi, èyí tí ìwọ Ọlọ́run yóò mú ṣẹ. Fún ìlérí rẹ ní ìrìn àjò ayé mi, èyí tí ìwọ Ọlọ́run yóò mú ṣẹ. Ọba tó sọ bẹ́ẹ̀, a sọ̀rọ̀ mọ́yẹ̀ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ yìí. Olúwa mà ṣeun fún ìlérí rẹ lórí ayé mi gbogbo, lórí ayé àwọn ọmọ mi gbogbo, lórí ìrìn àjò ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìlérí rẹ̀ nínú ilé rẹ. Olúwa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, tá bá rí mo ti kọ̀rọ̀ sí ọ lọ́nà èyí tí mi ẹ̀ tẹríba fún ọ̀rọ̀ rẹ. Olúwa, dárí àṣírí mi gbogbo jì mí. Orúkọ Jésù dáadáa.
Ẹni mọ Ísírẹ́lì, dáríjì mi. Ask the Lord to forgive your sin. Orúkọ Jésù dáadáa, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Kò yín bí kò dáríjì mí nìkan, mú mi borí rẹ̀, bàbá. Not only that God should forgive you your sin, also to give you victory over it. Bí kò dáríjì ọ nìkan, Olúwa fún mi ní agbára lórí rẹ̀. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀ sẹ́. Gbè fún agbára ńlá lórí rẹ̀ sẹ́. Lórí ẹ̀ṣẹ̀ gbogbo, lórí ara. Ẹ o, kí Ọlọ́run kó wọ̀ ọ́ lágbára tí ń borí ẹ̀ṣẹ̀. Ó ní sin shall not have a dominion over you. Sátánì náà ti mọ̀ pé Bíbélì pé ọ̀rọ̀ Ọlọ́run ò kúrú. Ó ní bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò sì wúwo. Ó ní ṣùgbọ́n àìṣedéédéé wa, our iniquity, our trespasses, our transgression, oh, before the Lord. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ tá a mọ̀ọ́mọ̀ dá, ilé tá a mọ̀ọ́mọ̀, a máa mọ̀ pé nǹkan yìí yóò dá, á sì dá. Ẹ jẹ́ ká sọ fún Jésù, Olúwa dárí àìṣedéédéé mi gbogbo jì, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Let all my sin be forgiven. Jẹ́ n ráàánú rẹ gbà sẹ́. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Mo borí ẹ̀, mo borí ẹ̀. Orúkọ Jésù, mú mi borí ẹ̀. Olúwa, mú mi borí ẹ̀. Mú mi borí ẹ̀, mú mi borí ẹ̀ṣẹ̀ mi. Sátánì mọ̀ pé Mósè ẹni tó máa ń bínú ni. Kò kú ṣe nǹkan náà, orí ìbínú yẹn náà ló dòde èyí tí òjò délé lérí. Èmi náà mọ títí ẹ jẹ́. Sọ fún Jésù, mú mi borí ẹ̀. Tó bá pé ìbínú ni, ìjà ni, àìdáríjì ọmọnìkejì ni, ohun ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn ni. Orúkọ Jésù, Olúwa mú mi borí ẹ̀. Orúkọ Jésù. Sátánì ò ní mú nǹkan kan wá, ó ti mọ̀ pé n tó weak sí rèé, òun náà ni yóò máa mú wá gbogbo ìgbà. Orúkọ Jésù, Olúwa mú mi borí ẹ̀. Mú mi borí ẹ̀ rárá, bàbá. Fún mi ní ìṣẹ́gun lórí rẹ̀. Say sin that will not, sin shall not have a dominion. Tàbí ẹ̀ṣẹ̀ kì yóò sọ nǹkan tó ẹ̀ lọ dìde. Á dìde, jókòó. That's a dominion over someone. You can't resist it. The Bible says, resist the devil and he will flee from you. When the power of the Lord rests upon your life, you will be able to resist. Wàá sọ pé ó ti ó ti èmi kọ́. Á gbé wá, kò yẹ kò ní gbé wá. Á gbé wá, gbé sí ẹ lọ́kàn. Á gbé sí ẹ lójú. Ṣùgbọ́n wà ló tì. Orúkọ Jésù dáadáa, mú mi borí. Orúkọ Jésù, Olúwa mú mi borí. Agbára Ọlọ́run kó wọnú ọkàn mi lọ. Ask the Lord that the power of God to enter into your life. Ẹ̀mí máa wọnú ọkàn mi. Olúwa wọnú ọkàn mi. Ó ju owó lọ o. Kí Ọlọ́run wọnú ọkàn rẹ. Orúkọ Jésù. Masata tataliaba kafalaba ushatayaba. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbénú mi. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí. Nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ọlọ́run ló fẹ́ rí o. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbénú mi. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí. Ó nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ó yá, ó yá. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbénú mi. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ lé mi lórí. Nínú àdúrà yìí o, jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ìwọ mo fẹ́ rí. Olódùmarè, ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ rí inú agbára rẹ. Óyá, óyá. Sọ̀kalẹ̀ wá sá. Ẹ̀mí ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀. Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o.
Àdàbà ọ̀run wá sọ̀kalẹ̀ kó gbé mi wọ̀ o. Rọ̀jò ìbùkún rẹ̀ lé mi lórí. Nínú àdúrà yìí ó jẹ́ kí n rí ọ kí n tó lọ. Ìwọ mo fẹ́ rí, óyá óyá, lórí ayé mi o. Ìwọ mo fẹ́ rí, óyá o. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Óyá óyá, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Tó bá rí, ayé rẹ yóò dára. Tó bá rí, ìyanu ó ṣẹlẹ̀. Tó bá rí, ogun yóò rẹ ó ṣẹ o. Óyá óyá, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí bàbá o. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Óyá óyá, ìwọ ni a fẹ́ rí o, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Óyá óyá, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Kọlọ́run mọ̀ dá ọ dá. Mo ní kọlọ́run kó mọ̀ dá ọ dá. Ó bẹ gbẹ́rù ayé rẹ, ẹrù wíwo rẹ sẹ́. Ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí sẹ́. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Bàbá, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Óyá óyá, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Óyá óyá, ìwọ ni mo fẹ́ rí, fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa bá tó bá dá sí, wàá mọ̀ pé Ọlọ́run dá sí nǹkan. Tí Ọlọ́run bá dá sí nǹkan lórí ayé ẹ̀, ìwọ èèyàn á mọ̀ pé ọwọ́ Ọlọ́run lélẹ́yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ rí ọ. Olúwa bá ń dá sọ̀rọ̀ ayé mi. O ti mọ ọdún tó ti ń gbé bọ̀. O ti mọ ọdún tó ti ń sá kiri. Orúkọ Jésù, Olúwa bá ń dá sí. Olúwa dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi gbogbo. Èmi mọ̀ mi tó fẹ́ kó dá sí fún ọ. Olúwa dá sí ọ̀rọ̀ yìí fún mi. Orúkọ Jésù, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ, bàbá. Orúkọ Jésù, Olúwa dá sí ọ̀rọ̀ ìrìn àjò ayé mi fún mi. Ó yá ó yá, pé orúkọ Jésù dáadáa. Olúwa bá ń dá sí. Ẹni máa Ísírẹ́lì dá sí. Orúkọ Jésù, kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ̀. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi ni. Olúwa dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Olúwa dá sí ọ̀rọ̀ ìrìn àjò mi ni. Olúwa dá sí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ni. Olúwa dá sí. Mo fẹ́ rí ọnú agbára ńlá. Olúwa, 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 mo fẹ́ rí ọnú agbára ńlá. Ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà sẹ́. Olúwa dá sí ọ̀rọ̀ ìrìn àjò ayé mi. Olúwa dá sí. Ẹ pé orúkọ Jésù. Abániṣe òde ọ̀run. Àṣeyọrí. Ó yá ó yá ó yá ó yá. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Ẹ pé orúkọ Jésù. Ọ̀rọ̀ ìrìn àjò mi yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Oore jọ̀ọ́ ṣeé ṣe fún mi, bàbá. Ohun rere, Olúwa jọ̀ọ́ ṣeé ṣe fún mi. Wá tó bá sọ pé ohun rere ni, ó yẹ kó o lè rí ṣe láyé rẹ. Wá ní pé ó dára ni, ó yẹ kó o lè rí ṣe. Ohun rere ò gbúdọ̀ jìnnà sí ayé rẹ mọ́. Ẹ pe orúkọ Jésù sẹ́. Látòní lọ, Olúwa jẹ́ kí ohun rere yóò ṣeé ṣe fún mi. Ilé ohun rere ni, ọmọ ohun rere ni, ọkọ gidi ohun rere ni, aya gidi ohun rere ni.
Hallelujah. Iṣẹ́ gidi, ohun rere ni, jẹ́ kó wá ṣe é ṣe fún ọ. Ìwé ìgbélù tó ń gbàdúrà fún, ohun rere ni, àìní ò lè ríṣẹ́. Orúkọ Jésù dálámi tó wà sẹ́. Ohun rere yóò ṣe é ṣe fún mi. Ohun rere yóò rọ̀ mí lọ́rùn. Ohun rere yóò wọnú ayé mi wá. Ohun rere yóò bá ayé mi dàpọ̀ látòní lọ. Jẹ́ kí ohun rere sẹ́ yóò ṣe é ṣe fún mi. Gbogbo agbára tó mú oore lé koko fún ọ. Gbogbo agbára tó ń lé oore sá fún ọ. Gbogbo agbára tí ò fẹ́ kó oore wọlé tọ̀ wá. Gbogbo agbára tí ò fẹ́ kó oore gbà. Orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kó débi rere láyé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni tó pọ̀ nípa àti agbára bá ń tẹrú agbára náà rì. Ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi. Ẹ jẹ́ kí ohun rere kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ jẹ́ kí n ró rere. Ẹ jẹ́ kí n rí gbà. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà, gbàdúrà ríkàtàlí abaka fàyàbá. Ọlọ́run, mo bẹ̀ ọ́ láàárọ̀ yìí. Jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún ayé mi. Ó yá, ó yá, gbàdúrà. Ó jẹ́ kó Olúwa jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún ìrìn àjò ayé mi. Olúwa, mú ohun rere lé mi lọ́wọ́. Orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run. Ó dandan ni o. Oore kó wọnú ìrìn àjò mi. Oore kó wọnú ayé mi. Oore kó wọnú ilé mi. Oore kó wọnú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Oore ò gbúdọ̀ jìnnà sí ìrìn àjò ayé mi mọ́. Ó yá, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Oore ò gbúdọ̀ jìnnà sí ìrìn àjò ayé mi mọ́. Oore bí owó, oore bí ọmọ, oore bí ọkọ rere ní orúkọ Jésù. Oore bí àṣeyọrí, oore bí ìbùkún, oore fún ìfọ̀kànbalẹ̀, àlàáfíà lè tẹ́lẹ̀ abako sátálàbàgàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ó yá, jẹ́ kí oore kó tẹ̀ mí lọ́wọ́. Ọlọ́run, lanu kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Jésù, jẹ́ kí gbogbo agbára tó fi ń dùn mí, gbogbo agbára tó fi ń dùn ayé mi, ó wù ọ́ ni wọ́n ní kó máa wù ọ́. Ọ̀pọ̀lọpọ̀ náà ní kó máa wù, ṣùgbọ́n kó máa rí mú. A kò wù á rò ó, èmi náà máa lọ́kọ, èmi náà kàn ní kó mọ mọ mọ, ó kàn wù ẹ́ ni o, gbàgbé ẹ̀. Ẹ o, jẹ́ kí agbára tó ń fore jẹ mí yà, jẹ́ kí agbára náà kó wọlé wájú mi. Ó dán kórìí rẹ kó gbárí inú ọdún yìí. Ní ìwà gbénú ayé wá jìyà, èmi àgbéyàn mi sì wá gbénú ayé wòran. O wá gbénú ayé yìí kó o wá jìyà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ò sì wá gbénú ayé wòran. Àwọn èèyàn ń ṣe wájú rẹ, ó wá wòran. Spectator kọ́ ni ọ́. Ó yẹ kí wọ́n náà kó orí tiẹ̀ náà mú. Ó yẹ kí wọ́n náà rí tiẹ̀ gbà. Ó ṣàpò òun nètò fún ọ. Ẹ ká porúkọ Jésù. Orin ò gbúdọ̀ jẹ mí yà mọ́ bàbá. Àṣeyọrí ò gbúdọ̀ jẹ mí yà. Ọ̀pọ̀ àpá tí n bá ká ní mo lọ́mọ ni, ká ní mo lọ́mọ ni, ẹ o, ká ní mo náà lọ́kọ láàrin wọn bẹ̀ yẹn ṣá. Wọ́n ní sọ̀rọ̀ sí mi. Ẹ o, mo ní ká lọ́kọ tẹ̀lé mi, kò kí mi náà ní daddy lẹ́gbẹ̀ẹ́. Ẹ o, kí daddy wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ní sọ̀rọ̀ sí mi. Wọ́n ní mo ní mọ́tò ni. Arábìnrin kò ní fi mọ́tò, kò ní fi ṣakọ sí mi. Ó ní kí n bọ́ọ̀lẹ̀, ó ní kí n bọ́ọ̀lẹ̀ nu mọ́tò. Kálímì náà ní mọ́tò. Ẹ pọ orúkọ Jésù. Orin ò gbúdọ̀ jẹ mí yà mọ́. Mi mọ́ mi táyé fi ń dùn ọ́. Èmi ò mọ́lẹ̀ tán tó fi ń dùn ọ́ tì ọ́. Orúkọ Jésù. Àṣeyọrí ò gbúdọ̀ jẹ mí yà mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Orin ò gbúdọ̀ jẹ mí yà. Ai makali àwọn sàdàbà. Orin yóò tẹ̀ mí lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà sẹ́. Oore kó wọlé tọ̀ mí wá. Oore kó ṣẹlẹ̀ nú ayé mi. Oore bí owó, oore bí àṣeyọrí, oore bí ìbùkún, oore bí ìfọ̀kànbalẹ̀, oore bí ọmọ, ó yá, oore bí ọkọ, oore bí ilé tó dáa. Ó yá, ó yá, ọkọ̀ tó dáa. Orúkọ Jésù sẹ́. Oore ò gbúdọ̀ jẹ mí yà. Ó yá, ó yá, ó yá. Nìtẹ́lẹ̀ abaka fa ó sàtà. Orúkọ Jésù, nínú ọdún yìí, oore ò gbúdọ̀ jẹ mí yà. Gbogbo ohun tó táyé fi ń dùn mí, búàdúà orúkọ Jésù Kristi Olúwa wa. Oore táyé fi ń jayé, ó fẹ́ kúnyàn sí Ọlọ́run ni. Tí ìṣòro bá dénú ayé yàn, táyé fi kan, ó fẹ́ kí the main purpose kóyàn sí Ọlọ́run ni o. Sátá ọ̀tá tí mú ìdààmú wá sínú ayé yàn, ó fẹ́ kíyàn sí Ọlọ́run ni. Whether we see whether you can handle it or not.
Kò síbi tí ìṣòro ayé yẹn lead yẹn sí ju pé kéèyàn sin Ọlọ́run lọ. Ó mi gbàdúrà mọ́, mi sin Ọlọ́run mọ́ jọ. Why? Because kò sí nǹkan fún mi náà. Gbogbo ẹ̀ lè pọ̀ jù. Mi ọ̀pọ̀lọpọ̀ ló ti padà bẹ́ẹ̀. Ah, máa try nǹkan mi o. Jésù ò bá yé ṣe gan, máa wá nǹkan mi wá. Yóò sì wà lọ lóòótọ́. Bẹ́ẹ̀ ni. The main purpose of issue in life is to run you away from God, láti tiẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan Sátánì fẹ́ gbà ń bẹ̀. Wàá sì pé kíní yìí, ọ̀tọ̀ ìrẹ̀wẹ̀sì á sì dé. Ní ìgbàgbọ́jọ wọn ń tàn yín níjọ, kò sí nǹkan, kò sí Jésù ọkàn mi ọkàn. Ọlọ́run ò sí, kò lè kò gbọ́ àdúrà, kò ń gbọ́, ó sì ń gbọ́. Ìwọ ni kó má fi tì ọ́ jẹ ń yà ní, kó má fi tì mí jẹ mí ń yà ní. Ó kúkú ń gbọ́. Mo ní ò gbúdọ̀ gbé ayé wá wòran. Ẹ porúkọ Jésù. Olúwa, gbóhùn rere mi fún mi, mo fẹ́ ṣàṣeyọrí o. Ohun rere ayé mi, Olúwa gbà á fún mi. Ohun tó tọ́ sí mi láyé, Olúwa bá ń gbà á. Gbogbo agbára tó fi ń dùn mí, gbogbo májẹ̀mú tí ń bẹ lórí mi tó fi ń dùn mí, gbogbo ọwọ́kọ́wọ́ tí ń bẹ lórí ayé mi tí fi ń dùn mí, gbogbo ìṣekíṣe tí ń bẹ lórí ayé mi tí ò jẹ́ ń rọrùn rere láyé, èyí tí ò fẹ́ kó rọrùn, tí báwọn kan ń ṣe é, láwọn kan ń gbé ṣe ilé kan làwọn ò kọ́, wọ́n ń kọ́ wájú rẹ̀, àbọ̀ ọkọ̀ wájú rẹ̀, ṣé ọkọ̀ lẹ́lòmí ò tún gùn, àbọ̀kọ lẹ́lòmí ò ní, tàbọ́bọ́ làwọn òbí, ohun tó fi ń dùn ọ́ yẹn ó kú wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn èèyàn ní. Ẹ pé orúkọ, ìwọ ni kò gbúdọ̀ fi dùn, ẹ kò gbúdọ̀, oore ò gbúdọ̀ dùn mí. Ọlọ́run fún mi lọ́wọ́ rẹ tó yẹ mí o. Ó yá, ìwọ ló ṣẹ̀dá mi o, mi ò gbúdọ̀ gbé ayé wa mọ̀ṣì o. Masaida bakali awusatali abo. Mi gbúdọ̀ mú wá gbé ayé wa jìyà, mi gbúdọ̀ gbé ayé wa ṣẹrú ẹgbẹ́. Ó yá, o ní orí ni mí, orí mi kì yóò ṣe èrù. Ẹni o ní orí ló pè mí. Makali pausa tali abo kapa. Orí ló gbé ayé àwọn ọmọ mi, orí ló gbé ìrìn àjò mi sẹ́. Ẹ pé orúkọ Jésù. Ìwọ oore máa bọ̀, ìwọ oore wọlé tó ayé mi wá, ayé mi gbá oore inú ọdún yìí. Ó yá, yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbá tó foore dùn ọ́, gbogbo agbá tó fẹ́ kó rí mú, ẹ pé orúkọ Jésù. Gbogbo tí ń bẹ láyìíká àtàyídà mi, gbogbo tí ń bẹ ní ẹ̀ tí ń bẹ ládùúgbò mi, gbogbo tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, gbogbo tí ń bẹ ní orílẹ̀‐èdè yìí, gbogbo tí ń bẹ ní ìran mi, gbogbo tí ń bẹ ní ìdílé mi, gbogbo tí ń bẹ ní àgọ́ ara mi, gbogbo tí ń bẹ ní ayé mi, gbogbo tó súnmọ́ mi, èyí tí ò fẹ́ kí oore tẹ̀ mí lọ́wọ́, èyí tí ò fẹ́ kí n fọhùn fóore láyé, èyí tí ò fẹ́ kí oore gbà, ohun tí ò fẹ́ kí oore mú, ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́, gbogbo agbára tó ń dènà ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kí ọwọ́ mi bà á, ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Lónìí, gbogbo agbára náà, Olúwa tẹrí rẹ̀ bá. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n ṣẹlẹ̀ ló kó ṣẹlẹ̀ lórí ayé mi, èyí tí ò fẹ́ kí n róore mú, gbogbo agbára tó fi oore pọ́n mi lójú, ó yá, ó yá, ó yá, porúkọ Jésù yẹn. Ó yá, porúkọ Jésù. Olúwa ṣẹ lónìí, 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 ní orúkọ Jésù. Olúwa sọ agbára náà dasán. Gbogbo májẹ̀mú náà lórí mi, Olúwa bàjẹ́. Gbogbo májẹ̀mú yẹn lórí mi, Olúwa bàjẹ́. Gbogbo ohun yẹn lórí ayé mi, Olúwa bàjẹ́. Gbogbo ètò yẹn lórí ayé mi, Olúwa bàjẹ́, ní orúkọ Jésù. Gbogbo agbára tó fòrè dùn mí, gbogbo agbára tó fòrè jẹ mí níyà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ìwà agbára náà lórí ayé àwọn èèyàn yìí, ìwà agbára náà kó wọlẹ̀, ìwà agbára náà kó ṣègbè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Àní ó dídá kó rí tiẹ̀ mú, ó dídá kó rí tiẹ̀ gbà. Èèyàn kú níbi tí èèyàn fẹ́ lọ. O ò lè ṣògùn owó, o ò sì lè ṣògùn ó wá kí ló wá fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, o ò lè ṣògùn owó, o ò sì lè ṣògùn, kí ló wá fẹ́ ṣe? Ọlọ́run náà ló kí pé hallelujah. O ò lè jẹjẹkújẹ, Ọlọ́run náà ló gbà mú kó sílẹ̀kùn fún ọ. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tí ń fìyà jẹ mí.
Ló agbára tí ń dun rere mọ́ mi lọ́wọ́. Wọ́n ní kó máa wù ọ́ ni, wọ́n ní kó máa rí ni, ṣùgbọ́n kó má ṣẹlẹ̀ sí ìwọ. Wọ́n ní kí n máa fetí gbọ́ ni, pé kí n má rí, pé kí o máa gbọ́ pé àwọn èèyàn ń bímọ, kó máa rí pé àwọn èèyàn ń gbé ọmọ pọ̀, kó wọ́n fẹ́ kí wọ́n rí tiẹ̀ bí. Ẹ o, wọ́n fẹ́ kó wọ́n rí pé àwọn èèyàn ń gba promotion pọ̀, ká má gbélé wọ lọ́wọ́. Gbogbo agbára tó ń fi ń jẹ mí yà, gbogbo agbára tó dúró ti ìrìn àjò ayé mi, èyí tí ò fẹ́ kí n ro rere. Èèyàn kà tó lóun ò ní gbà, kò kúkú lé bẹ́ẹ̀ yẹn tí ọ̀tá ò bá kúkú mú lé. Kí ló wà ń bẹ́ẹ̀? Orí rẹ pé, hallelujah, ó wà níbi tó dáa. Orí rẹ pé, bẹ́ẹ̀ ni ó sì wà níbi tó dáa, ṣùgbọ́n agbára kan ni ò fẹ́ gbà ọ́ láàyè. Ó kàwé, sàtífíkẹ́ẹ̀tì ń bẹ lọ́wọ́ rẹ, ṣùgbọ́n agbára kan ni ò fẹ́ kó fi mú rere wá fún ọ. Ó kú bímọ, fẹ́ kó kú bímọ, agbára kan ni ò fẹ́ kó gbádùn rẹ, tó ò fẹ́ kán láṣeyọrí láyé. Ẹ porúkọ Jésù. Wàá gbà tó dó tì mí o, èyí tí ò fẹ́ kó oore tẹ̀ mí lọ́wọ́, wàá gbà tó ń fore jẹ mí yà, wàá gbà tó ń fore dùn mí, ní orúkọ Jésù, níwájú Olúwa láàárọ̀ yìí, wàá gbà náà, ó yá wọlẹ̀. Olúwa bá ń ṣe mọ́ṣẹ́. Ẹ porúkọ Jésù. Olúwa bá mi ṣerú agbára náà mọ́ṣẹ́. Èrò ìkàyàn tó dó tì mí, ètò dó ti ìrìn àjò ayé mi, ètò ń bá mi dún oríire, èyí tí ò fẹ́ kí n róore gbà, èyí tí ò fẹ́ kí n róore ṣe. Ẹ porúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí oore rọrùn, gbogbo agbára tí ń yí oore dànù mọ́ ọ lọ́wọ́, gbogbo agbára tí ń bọ oore jẹ́ mọ́ ọ lọ́wọ́, ó yá, ó yá, ó yá, ó yá. Irú agbára náà níwájú Olúwa láàárọ̀ yìí, ó yá tẹríba, ó yá tẹríba, ó yá. Irú agbára náà kó bàjẹ́, irú agbára náà kó sọnù. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwà agbára tí ń di oore mọ́ mi lọ́wọ́, ìwà agbára tí ń bo oore jẹ́ mọ́ ọ lọ́wọ́, ní orúkọ Jésù. Wọ́n májẹ̀mú òkùnkùn, wọ́n májẹ̀mú ló ti ń bẹ lórí ayé mi, ohun tó yí ìrìn àjò ayé mi ká, ohun tó ń bẹ lórílẹ̀‐èdè yìí, ohun tó ń bẹ ládùúgbò mi, ohun tó ń bẹ láyìíká àtàyídá mi, èyí tó fẹ́ kó oore wọlé tọ̀ mí wá, èyí tó fẹ́ kí oore rẹ sẹ́, ìwà agbára náà ní orúkọ Jésù, búàdúà, irú agbára náà kò ń ṣègbé. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa yóò ta wọ́n ní ọfà lójijì. Olúwa bá ń ta, ẹ Olúwa bá ń ta lọ́fà. Èmi ò mọ orú ọfà tọ́lọ́run fẹ́ ta. Òun ló mọ̀, òun ló mọ̀ lè tó fìtì rẹ̀. Olúwa bá ń ta lọ́fà. Má ro ẹnìkankan lọ́kàn ẹ o, má ro ẹnìkankan lọ́kàn ẹ tó bá ń gbàdúrà dúà bẹ́ẹ̀. Kò jẹ́ kọ́kàn ọba àtúnṣọ fún ẹ pé màmá kan ni, gbé màmá kò lọ́kàn, kọ̀wé Jésù. Hallelujah. Olúwa bá mi ta ní ọfà sẹ́ ẹni tó dó ti ìrìn àjò ayé mi o. Olúwa ta lọ́fà. Ẹ ó ní the Lord yóò ta ọ́ ní ọfà lójijì. Ẹ o, Olúwa bá ń ta lọ́fà ẹni tó lóun ò ní gbà, ẹni tó fara rẹ̀ jì fún ìrìn àjò ayé mi. Àpẹ fílẹ̀, ẹ dá èmi dá. Ohun yẹn ṣé yẹn, lady yẹn, arákùnrin yẹn, ẹ àní ẹ dá mi dá, kó lè lọ́bi kankan. Níbo ló fẹ́ lọ? So tẹ́ni ò bá sì mọ́ra sí ìrìn àjò ayé rẹ̀, kò ní dé tú ẹ́, kò lọ nǹkan kan. Kò ń sọ̀rọ̀ ẹnu lásán. Ẹni tó sọ kò ẹ lójú, kò sọ lásán pé ó ń ṣeré ni. Kò tán ẹ o, kò ṣeré o. Eré wo ni ń ṣe? Kò ṣeré. Pé àní ẹ fò kó nìṣó ẹ o, àní kó fò kó nìṣó. Olúwa bá mi ta ní ọ̀fà. Olúwa bá ń bínú sí ẹni tó lóun ò ní yànda, ẹni tó lóun ò ní fàyè gbà mí, ẹni tó lóun ò ní fi mí lẹ̀sẹ̀. Olúwa bá ń bínú sí. Olúwa bá ń ta lọ́fà ẹni tó lóun ò ní yànda ilé mi lọ́wọ́, ẹni tó dúró tì mí, ẹni tó ta yàn tí ìrìn àjò ayé mi, ẹni tá yàn tá ayé àwọn ọmọ mi, ẹni tó ní pé òun ẹkún ni, pé òun fẹ́ máa pa ọ́ lẹ́kùn. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa bá ń ta lọ́fà. Ìbínú rẹ kó wá sórí irú èèyàn bẹ́ẹ̀, irú ìpéjọpọ̀ òkùnkùn bẹ́ẹ̀. Olúwa rán ìbínú rẹ síbẹ̀, ibi tá a ti kóra wọn jọ, Ibi tá a ti fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ayé mi sẹ́, Olúwa, jẹ́ kí ìbínú ńlá rẹ ó yá kó sọ̀kalẹ̀ síbẹ̀. Olúwa, tú wọn ká. Àwọn Ọlọ́run lánàá kó gbàdúrà bú kàtáyàbá kó ṣàtàyàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ibi tá a ti kóra wọn jọ lórí ìrìn àjò ayé mi, ibi tá a fi sọwọ́sowọ́pọ̀ fàyè àwọn ọmọ mi, gbogbo agbára tí ò fẹ́ kí n nífọ̀kànbalẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí n tẹ̀síwájú, gbogbo agbára tí ò fẹ́ kí n róore mú ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n róore gbà, ó yá, ó yá, ó yá. Olúwa dìde, Olúwa dìde, Olúwa tú wọn ká. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi rè mí nínú ọdún yìí o. Ohun tó yẹ mi ni kí n ṣàṣeyọrí o. Ohun tó sì yẹ orúkọ rẹ ẹ kó fọlá rẹ hàn ní ayé mi ni. Olúwa, ó dandan o. Olúwa, fún mi rí ayé mi nínú ọdún yìí. Nínú oṣù, Olúwa, mú tèmi mi lọ́wọ́. Mi ì béèrè lọ́wọ́ Ifá o, mi ì sì béèrè lọ́wọ́ bàbá kan. Ọwọ́ rẹ mo ti béèrè. O sì sọ fún mi pé, ìwọ sọ fún mi pé ẹni tí ń béèrè ní rí gbà. Rántí pé ò kì í ṣe èèyàn tí ń parọ́. Ìwọ ló sọ fún mi pé ẹni tí ń béèrè ní rí gbà. Ọwọ́ mi ì béèrè lọ́wọ́ Ifá o, mi ì sì béèrè lọ́wọ́ ẹnikẹ́ni bí kò ń ṣe ọwọ́ rẹ. Olúwa, fún mi ní rí ayé mi. Olúwa, fún mi ní àṣeyọrí mi. Olúwa, fún mi ní ìbùkún mi. Ọwọ́ rẹ mo ti béèrè. Ìwọ ló ní kí n béèrè. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ẹ o, ó ní ẹni tí ń béèrè ní ló máa ń rí gbà. Ó ní ẹ béèrè. Àyàbá ó ṣàtàlábàgàbà. Ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé, mo fi béèrè. Ọ̀rọ̀ rẹ mo fi tẹ̀lé, mo fi béèrè. Ọ̀rọ̀ rẹ mo tẹ̀lé, mo fi wá o. Ó ní ẹ wá sọ́dọ̀ mi o. Ó ní ẹ̀yin tí ń ṣiṣẹ́ ayálàbàkú ṣàtàlàbà tí a sì di ẹrù wọlé lórí. Ó máa kú rabakátayàbọ̀. Ó ní tiẹ̀ rọrùn àǹkàtàyàbọ̀. Ó ló sì fi ìsinmi fún ọkàn mi. Ó dán kó fún mi ní ìsinmi ayé mi o. Borúkọ Jésù. Ó ní kí n béèrè, mo béèrè. Ó ní kí n kanlẹ̀kùn, mo kanlẹ̀kùn. Olúwa, jẹ́ kí n rí o. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run o. Ó yẹ jẹ́ kí n rí gbà. Ẹ̀yin ogun ọ̀run o. Ó yẹ jẹ́ kí n rí tèmi ṣe. Nú ayé kan yìí tí mo wá, ayé méjì kọ́, ayé kan yìí ni. Borúkọ Jésù. Nú ayé kan yìí tí mo wá, ó yẹ mú tèmi lọ́wọ́. Tèmi ò gbúdọ̀ burú o. Tèmi ò gbúdọ̀ bàjẹ́. Tèmi ò gbúdọ̀ gbé. Ó yá, ó yá. Èmi náà fẹ́ gbóhùn rere ṣe. Borúkọ Jésù. Èmi náà fẹ́ ṣe ohun rere. Ó yá, ó yá, ó yá, ó yá. Èmi náà fẹ́ gbóhùn rere ṣe. Ó yá, ó yá. Mo ní kó gbàdúrà ní orúkọ Jésù pé èmi náà fẹ́ ṣe rere ní ìrìn àjò tí mo rìn sórílẹ̀-èdè yìí. Ó dá kí ọ̀nà là fún mi bẹ́ẹ̀. Ó yẹ kí èmi náà rí tèmi mú. Orúkọ Jésù. Mi ì gbúdọ̀ ṣerú ẹgbẹ́. Ó yá, ó yá. Mi ì gbúdọ̀ dá eré ìgbúdọ̀ rẹ̀ yìí láyé. Ó yá, ó yá. Orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, wọ́n tó ti ṣe àpéyà yẹn, ẹ á ṣiṣẹ́ fún Ọlọ́run. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà. Olúwa, fà mí yọ kíá kíá. Ó yá. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa, fà mí yọ kíá kíá. Ẹ̀jẹ̀ ń bọ̀. Ó yẹ ẹ̀jẹ̀ ń jáde nínú ọdún yìí. Ó yẹ mú mi bọ́. Tọmọtọmọ ni mò ń wíṣẹ́. Tayataya, Olódùmarè, lọ́wọ́ ogun àìní àrọ́mọbí, lọ́wọ́ àṣetì, lọ́wọ́ ogun ìdílé. Olúwa, ó dá mi má bànújẹ́ o, ò kọ eléyìí mọ́ mi. Ò dá eléyìí mọ́ mi láyé. Ò dá eléyìí mọ́ mi. Mo ní ò lè ṣògùn, ò tún lè gbàdúrà. Àwọn tó ń ṣògùn, kó lọ wo nǹkan tó ń béèrè lọ́wọ́ wọn.
Ìjẹkújẹ tí wọ́n ń jẹ. Mo ní kó gbàdúrà ni. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́ sẹ́ lórí ayé mi o. Ó dá mi dá lórí ayé àwọn èèyàn yìí. Ó dá wọn dá. Ó ní ètò rere ló ní, bàbá mímọ́. Ó yá, Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá sọ. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá. Ayé ayé, mo fẹ́ jáde o. Ayérayé, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìfàsẹ́yìn, lọ́wọ́ ogun olùdènà láyé, lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́. Alágbára o, fà mí jáde. Óyá óyá, fà mí jáde. Ọmọ mi kọ́, fà á jáde. Aya rẹ kọ́, fà á jáde. Alágbára, fà á jáde. Óyá óyá, fà wá jáde lọ́wọ́ ogun àìní, fà wá jáde. Óyá óyá, fà wá jáde. Óyá, Olúwa, ó dá mi má bànújẹ́ sá o. Kábíyèsí. Olúwa, ó dá mi má bànújẹ́ sẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá. Èṣù ló ṣe kà. Olúwa fà ó yá lórúkọ Jésù ló ṣe kà. Olúwa, ó yá lórúkọ Jésù. Àì màsídàbà, ó di dandan kó o bọ́. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ. Ó yá ó yá ó yá, fà mí yọ kíá kíá, fà mí yọ. Ó yá, jẹ́ ń jáde, fà mí yọ. Ó yá, ògbúdọ̀ bá kú lórúkọ Jésù. Ayé rẹ kó jáde lọ́wọ́ àṣetì. Ayé rẹ kó jáde lọ́wọ́ àmúbọ́. Ó yá ó yá ó yá, fà mí yọ kíá kíá, fà mí yọ kíá. Ẹ porúkọ Jésù. Olúwa gbé kúrò lórí mi. Olúwa gbé kúrò ní ayé mi sẹ́. Ohun tá a gbèrú mi, ohun tá a gbé sínú ayé mi yìí, Olúwa gbé kúrò lórí mi. Olúwa gbé kúrò ní ayé mi. Wá gbá àjíǹde, wá gbá tó yí òkúta bojì yẹn kúrò. Ó ní áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá. Ẹ wo kó sọ̀kalẹ̀ nítorí ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́rọ̀ ogun àfojúrí tí ń jayé rẹ, o ò fojú rí, ṣùgbọ́n òun rí làkàlàkà rẹ̀, o ò fojú rí báyìí. Ṣùgbọ́n ṣáà mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, ṣáà mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Olúwa gbé kúrò nú ayé mi. Ai masaida abọ́kọ̀ pàwọ́rì ṣáìdà. Ìyá áńgẹ́lì Ọlọ́run, ẹ sọ̀kalẹ̀ wọnú agbára ńlá. Ó yẹ bá mú àṣetì kúrò. Ó yá lórúkọ, ẹ bá mú àmúbọ̀ kúrò. Ní orúkọ Jésù, ẹ bá mú ìtìjú kúrò. Ẹ bá mú ẹ̀gàn kúrò. Orúkọ Jésù, ó dá kó dogun ìgbàgbé. Ó yá ó yá ó yá ó yá. Ẹ̀yin ogun rẹ, gbé kúrò lórí ìrìn àjò ayé mi, lórí ayé mi ní lórúkọ Jésù. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò lọ́rọ̀ mi. Ẹ mú ọwọ́ àṣetì kúrò ní ayé mi. Ayọ̀bàkà sì tẹ́lẹ̀ àbò lembrando tóli àbàkà fàwùsàtà. Orúkọ Jésù, ẹ mú ọwọ́ ayé kúrò ní ìrìn àjò ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù, lọ́wọ́ abínúkú ẹni gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ohun tá a ti ṣe sínú ayé mi èyí tí ò fààyè gbà mí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọjọ́ pípẹ́ tí ọ̀tá sọ sórí ayé ẹ̀ ní ìjàlógun dòní.
The word of your mouth is spirit, is life. Ọ̀rọ̀ ẹnu ẹ lásán, ọ̀rọ̀ èèyàn lásán tí yẹn ń sọ, tí yẹn kàn ń sọ, tí yẹn fi ń ṣeré, life ni, life ni o. Life and death is in your tongue. Ó wà láhọ́n rẹ. Màá ṣe rí, màá ṣe rí, á dára, á dára. Ẹ lè máa sọ bẹ́ẹ̀ pé kò farahàn lójú ẹsẹ̀. Ó ń bọ̀. More talk less than the one tó tún fi gbẹtugbẹtu sí. Ẹni tó tọ́ nǹkan sí tó tiẹ̀ lásán tó tiẹ̀ tọ́ nǹkan kan, life wà nú ẹ̀. Talk less ẹni tó tún gbé a sí tí ń ṣàǹtì rẹ̀. Bẹ́ẹ̀ ni tó tún gbé nǹkan tó tún gbé wàánu pé àníṣe àníṣe. Arákùnrin kan ó jókòó síta, lẹ́nìkan wọlé ti pé àní wọlé kó lọ, wọlé lọ. Lójú ẹsẹ̀ ó sì wọlé lọ, ló ń gbé nǹkan. Ẹnìkan àbí nǹkan rọlù ọ̀, kí ló ń gbé lọ? Àwọn fẹ́ yóò bá jẹ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó dé, ẹni ó jókòó síwájú ilé ẹni, ẹnìkan lè kọjá lẹ́kọ̀ọ́ lọ bá mi sókè, àníṣe lọ wọlé kó lọ, wọlé kó lọ mú kíní wá. Ó sì wọlé lóòótọ́. Ẹni tó pàdé ẹ̀ pa, kí ni, kí ló ń ṣe ẹ́? Wọ́n ṣe gbá ẹni yẹn mú ni pé ìwọ kẹ̀ níbo ànàbàjẹ́. Ó kú sọ fún mi kó lọ mú wá. Ó kú dìde, ó lọ mú wá. Mọ́ lẹ́yìn tí ń tọ́ nǹkan lásórí ayé ẹ̀ gbà níṣẹ́, ẹ má jò orí mú o. Àwọn fi ẹ̀mí sìn ọ́ ni. Àwọn fi ẹ̀mí àṣetì ṣe ọ́ lóore ni. Pé kó máa bọ́ yí, kó máa bọ́ jí, kó máa bọ́ sùn. Wọn kó máa kó dó tiẹ̀. Ẹ̀mí àṣetì, ẹ̀mí àṣetì tá a fi yànda fún ayé rẹ. Àníṣe gbà àṣetì ni. Àmúbọ́ ni. Olúwa lónìí, Olúwa finá sí gbogbo ẹ̀mí Kẹ́mìí tí ń ṣe ní àgbègbè ayé mi. Ohun tá a yànda fún ayé mi sẹ́, èyí tí ò fẹ́ kí n rí ire ṣe. Mo ní ọ̀rọ̀ tá a ti sọ, èyí tí ń ja ayé mi lógun. Ọ̀rọ̀ tá a ti sọ, èyí tí nínú ìmọ̀ òkùnkùn, èyí tí ń bá ayé mi jà. Ọ̀rọ̀ tá a ti sọ, èyí tí ò fẹ́ fààyè gbà mí, èyí tí ò fẹ́ fààyè gba ìrìn àjò ayé mi kó ṣeré. Ọ̀rọ̀ tá a ti sọ tí ò fẹ́ kó re rọ̀ mí lọ́rùn, tó bá ti dun rere kó ṣáà máa le ṣáá ni. Tiẹ̀ lọ́ máa ń turn down, come back again, come back again, and now you are back. They say, "No, we are sorry. It seems that that thing is changing. Now you change to the side and now you show up again." Now àwọn rò pé ìgbà míì wàá tiẹ̀, there's no doubt about it. Sometimes you can tell and very obvious. Wàá rí ọwọ́ Sátánì yẹn very, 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 very obvious. Ah, ah, báwo ló ṣe wá lè báyìí? You can see, you can tell. Kò ní sọ̀rọ̀ pé kó lọ sọ́dọ̀ wòlíì rẹ̀, wọ́n gan ó di wòlíì lójú ẹsẹ̀. Ìgbà tó bá ń wo movie, tó wo movie ayé rẹ̀, tó ń wò bọ́ yẹn sọ pé ó tì, wọ́n ṣe bó ṣe ń dáwọ́ lè tán yí dànù. Kò ní di wòlíì, wọ́n ti gbé movie hàn ni kó o máa wò ó. Orúkọ Jésù, Olúwa ṣẹ́gun ẹ̀ lónìí. Yóò wọlẹ̀ ohun tó yí ayé mi ká. Rútàlíàbà káfàrú sàtàyàbò. Ohun tó ní ìrìn àjò ayé mi ká. Ohun tó ń bẹnu ayé mi tí ò fẹ́ kí n ṣe rere. Ó jẹ́ pé tiẹ̀ ló ayé fẹ́ ní kó yàtọ̀. Ó wá jẹ́ pé ìwọ ni ò fẹ́ kó rí bí. Ó wá jẹ́ pé ìwọ ni ohun tó all what it takes you have it. Gbogbo ohun táyé fẹ́ ẹ ó ní arabatoli adasata labada mẹ́nọ́ndínlẹ́bọ̀kọ́ pẹ̀rù sáàrù kàtàríà. Borúkọ Jésù, ṣẹ́gun fún mi lónìí. Olúwa gbè mí níjà. Ó dá mi mọ́ eléyìí o. Ọlọ́run ò dá mi mọ́ eléyìí o. Ó dá mi mọ́ eléyìí o. Ó kọ́ eléyìí mọ́ mi. Ohun tó wọlé tọ̀ mí wá. Ohun tó wọnú ìrìn àjò ayé mi wá. Ohun tó wọnú ayé àwọn ọmọ mi wá. Èmi ò fẹ́ eléyìí, bàbá. Èmi ò fẹ́ eléyìí ní ìrìn àjò ayé mi. Mi ì fẹ́ eléyìí lórílẹ̀‐èdè fún mi. Ó máa ṣáìdà lintelia kafalia wà ilà kandire boko piru sáìdà lẹ́ndẹ́lẹ́ akondori àwòsàrí. Forúkọ Jésù, ẹ̀ bàbá mi ṣẹ́ ogun yìí. Àṣẹwò lẹ́ni kò ṣẹ́. Ajínigbé èèyàn, ajínigbé èèyàn tí ń jínigbé, agbára sọnù tí ń gbára èmi sọnù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, sometimes, someone has to be, not only say sometimes careful, No, mo fẹ́ mo ní nǹkan tí mò ń lọ, níbi tí mò ń lọ. Sometimes when you see people in your dreams, sometimes except you have the understanding, kò ń ṣe gbogbo èèyàn tí èèyàn rí lójú àlá ló jẹ́ ẹni ẹ̀ ń gbà míì. Ẹlòmíì nǹkan tó tiẹ̀ rí yẹn tó ojú tó òun gangan ní náà bẹ̀. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ ni o. Kò ń ṣe gbogbo èèyàn tó bá rí lójú àlá pé kinní kan ní, àfi tọ́lọ́run bá mọ̀mọ́ sọ wọn pé ẹni báyìí. Ọlọ́run lè sọ, Ọlọ́run lè fọ̀tá ẹ̀ hàn dáadáa, sure. Ọlọ́run lè sọ pé ẹni báyìí ni, pé ẹni báyìí. And now you take the maturity, but mostly gbà mí tọ́lọ́run òfin sọ because we are not matured enough to handle it. I better could prevent wa from sinning against God again, like God reveal your enemy to you and you can't handle it in a good manner. Like now you let hatred and malice enter into your heart. Tó wáyé pé àǹtí kìíní ni, ah, mi ní bá ṣe láéláé o, àfi kó. So God sometimes prevent us not to enter into such a thing because ọ̀rọ̀ ẹ̀ sì dúró pé ó ṣe é yẹn, pé ó yí ọ̀tá yẹn sọ pé ọ̀rọ̀ ẹ̀ pé you should not do what you have commanded us to do. So ọ̀rọ̀ Ọlọ́run sì dúró, so nothing move in mi ìfẹ́ ṣe. So sometimes God will not reveal things. Sometimes He hold things from us for us not to fall into sin. Because once He reveal things to you and you cannot handle it maturely, and now ojú rẹ ni, ah, ẹ̀yin lọ sọ pé wà ń bẹ̀, ẹ̀yin ni ẹ sọ pé kínní, ah, irọ́ lẹ pa o, iná Ọlọ́run máa jó yín ni lójúkorojú. Ó ti di gbogbo ìjà gbogbo gbà. Ọ̀rọ̀ Ọlọ́run sì wà bẹ́ẹ̀ pé o gbọ́dọ̀ ìjà ò dá tàbí ìbínú tàbí ọ̀rọ̀ òdì. So it will change anything whether ó fọ̀tá rẹ̀ hàn. And now so you take it, you handle it mature, especially some people when people are telling you, oh, parent ẹ ló wà ń di ọ̀rọ̀ rẹ náà, màmá mi tẹ fẹ́ bá yín sọ̀rọ̀, màmá burúkú ni yín, màmá òṣì ni yín, màmá tí ò gbádùn, ẹ̀ṣẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀, tàbí ìyàwó yín ni o, ìyàwó mi ni, ìyàwó yín ni sa, wọ́n ti sọ pé wọ́n ló dúró tì mí, ó máa lọ nínú ilé yìí ni o, tiẹ̀ ti tán bì. Àbí ọkọ rẹ ni wọ́n náà kọ yín ló ń lògo yín, daddy kínní, wọ́n lẹ́yìn lẹ́ ń dúró lẹ́ ń lògo mi, kò sí nǹkan kan ló lẹ́yìn, ìjà bẹ̀rẹ̀. Now you can't handle it maturely. Now you are sinning against God. Kò change anything o. Fún jọ̀tá tiẹ̀ yàtọ̀, ìdájọ́ tiẹ̀ yàtọ̀, tiẹ̀ náà sì yàtọ̀. So sometimes God will not reveal things to us because we can't handle it maturely. Because so he want to prevent you not to sin against him. So he hold things from us. Except you are mature enough and you can handle the things of the spirit. Okay, anybody, and you can still look at the person. Not but you can still look at the person without handling. And that's why somebody was talking to me one day. Ah, wọ́n sọ fún mi pé ẹni báyìí ló ń ṣe òun á dẹ̀ lọ bàjá. Máa pè báyìí, ẹ wo, máa pè báyìí o, máa dẹ̀ sọ̀rọ̀ sí ẹ ní ẹ mọ nǹkan kan. Part two, part one lẹ ṣì rí two àdé. Kí nìyẹn ṣe? Wọ́n pè part one lẹ ṣì ń wò lọ́wọ́, two wọ́n ó gbé two wá sọ̀rọ̀ sí o, kò make anything. Kí ni àgbà? Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ jáwọ́ lọ́rọ̀ mi, ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Kí ni jáwọ́ lọ́wọ́ rẹ? Kí ni a ṣe? Jáwọ́, òun kọ́ ló ń bọ̀ ọjà, ẹ̀mí inú rẹ̀ ní ń bọ̀ ọjà. Tó má fi dáhùn, òun lè jáwọ́ lọ́wọ́ rẹ̀. Tó má fi dáhùn, òun lè, ó lè possible kó jáwọ́ tẹ̀mí yóò bá ti gbé wọ̀. Èèyàn gidi náà ni, ẹ̀dá Ọlọ́run ni, ẹ̀mí tó fààyè gbà ni ń darí ayé rẹ̀. Àníṣe mo ní kó ṣépè fún àtúnṣe. Ó ní ẹni tí ẹ̀mí Ọlọ́run bá ń ṣamọ̀nà, ó là ń pè ní ọmọ Ọlọ́run. Ẹni tí ẹ̀mí Ọlọ́run bá ń ṣamọ̀nà, ẹni tí nǹkan míì bá dẹ̀ ń ṣamọ̀nà ayé ẹ̀, ọmọ èṣù ni. So hallelujah. So you can handle it maturely. That's why that God did not reveal such things to us. Ẹnìkan mọ̀ ń bá wí o.
Àlá tó ń lá yẹn, tó máa ń rí gbogbo ìgbà, ó lè má jẹun, ó sì lè tún lè jẹ́ ẹni tó ń rí yẹn. Mò ń sọ̀rọ̀, mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Kò ń ṣe gbà kíní rèé, kì í ṣe gbà kejì rèé, kò ń ṣe gbà kẹta rèé. Ó ń kan ẹ́ lóminú pé ta lé ní yìí, ta lẹ́ni tó ń wò yìí. Ọ̀rọ̀ náà ò yí ọ, ọ̀rọ̀ náà ò yí ọ, kò yí ọ dáadáa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tàn mọ́lẹ̀ sí òkùnkùn ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, tàn mọ́lẹ̀ sí òkùnkùn ayé mi. Tí ìmọ́lẹ̀ bá dé, wàá mọ ibi tí ó gbà, wàá mọ ibi tó rìn sí láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tàn mọ́lẹ̀ sí òkùnkùn ayé mi. Ìrìn àjò ayé mi o, ó yá, gba ìmọ́lẹ̀. Ẹ̀yin tí a wà lórí Showers of Blessing, ẹ ṣàmì dáadáa. I want to make sure that thing is working. Ẹ̀yin tí a wà lórí Showers of Blessing, ṣàmì. Olúwa, tàn mọ́lẹ̀ sí òkùnkùn ayé mi o. Ìwọ òkùnkùn, jáde inú ìran mi. Ìwọ òkùnkùn, jáde ìrìn àjò ayé mi. Lánàá kó gbàdúrà. Olúwa, ayé mi ò gbọdọ̀ wà ní òkùnkùn mọ́. Lórúkọ Jésù. Ìrìn àjò ayé mi ò gbọdọ̀ gbà ní òkùnkùn mọ́. Gbogbo agbára tó ń fi òkùnkùn jà ọ́ lógun, ní orúkọ Jésù, tó ń fi ìbòjú jà ọ́ lógun, èkàlẹ́ àlàó sátálíà, ó yá, ó yá, ayé mi ò gbọdọ̀ wà ní òkùnkùn mọ́. Ọmọlọ́run, lánàá kó gbàdúrà kó bọ́ lọ́wọ́ òkùnkùn yìí. Gbogbo agbára tó ju ayé mi sínú òkùnkùn, rí àbàbà ṣáìdà. Ìwọ Jésù ìmọ́lẹ̀ ayé, ó yá, tàn sórí ayé mi. Ìwọ Jésù ìmọ́lẹ̀ ayé, ó yá, tàn sí ìrìn àjò ayé mi. Ìwọ Jésù ìmọ́lẹ̀ ayé, ó yá, tàn sórí ayé àwọn ọmọ mi. Ìwọ Jésù ìmọ́lẹ̀ ayé, ó yá, tàn sórí iṣẹ́ mi. Ayé mi ò gbúdọ̀ wà ní òkùnkùn mọ́. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Rútàlíà basídà ṣàdérí àkóńfà ó ṣàtẹ. Borúkọ Jésù, ayé mi ò gbọ́kọ̀ tó yàbò kò gbúdọ̀ wà ní òkùnkùn mọ́. Ó yá, ayé ọmọ rẹ ò gbúdọ̀ sí ẹ̀bẹ̀ mọ́. Ó yá, ìwọ Jésù ìmọ́lẹ̀ ayé, ó yá, tàn sínú ayé mi. Ó yá, ó yá, tàn mọ́lẹ̀ rẹ jáde. Ó dá kí n rí tèmi ṣe, ó dá kí n rí ọ̀nà gbégbà, ó dá kí n rí ọ̀nà lọ. Ó yá, ó yẹ kí n jáde. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ Jésù, ó yá, ìmọ́lẹ̀ ayé, ó yá, tàn sórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, ẹ wo, ẹ wo, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Má jẹ́ kọ́ta rọ̀rọ̀ sọ lórí mi. N ó yìn ọ́ o, Ọlọ́run mi o. N ó yìn ọ́ o, Ọlọ́run mi o. Adáni má sì règùn, n ó yìn ọ́ bàbá. N ó yìn ọ́ o, Ọlọ́run mi o. Ṣé ó yìn ọ́ o, Ọlọ́run mi o. Adáni má sì règùn, ó yìn ọ́ bàbá. Ohun táyé bá ṣe fún ọ, wọ́n lè fi gàn ọ́. Báwọn la ṣe, àwọn la gbé débẹ̀, ó wá ń gupá, ó ń lẹ́nu nísinsìnyí. Ayé ò hàn létí, ó mọ̀ nígbà kan ibi tó wà ẹ́ tẹ́lẹ̀ sọ pé mo máa ṣe nǹkan yẹn fún ẹ ṣá. Nísìnyí o ti dakọ ní ìsinyìí. Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. N ó yìn ọ́ o, bá mi, Ọlọ́run mi o. N ó yìn ọ́ o, ẹlẹ́dàá mi o. Ó adáni má sì règùn, ó yìn ọ́ bàbá. Ó yá, n ó yìn ọ́ o, ṣe fún mi, Ọlọ́run mi o. N ó yìn ọ́ o, ẹlẹ́dàá mi o. Adáni má sì règùn, ó yìn ọ́ bàbá. Yánú mi o. Ṣe fún mi ṣá, ṣe fún ayé àwọn èèyàn yìí. Ó yá, ó yá, n ó yìn ọ́ o, Ọlọ́run mi ò bá mi. N ó yìn ọ́ o, ẹlẹ́dàá mi o. Adáni má sì règùn, ó yìn ọ́ bàbá. Ó yá, n ó yìn ọ́ o, Ọlọ́run mi o. N ó yìn ọ́ o, ẹlẹ́dàá mi Adáni má sì règún oyin ọbàbà. Adáni má sì règún sá. Adáni má sì règún oyin ọbàbà. Ó yá, ṣàánú mi ò bàbá. Ṣàánú fún mi ò ọmọ. Ṣàánú mi ò bàbá. Ó yá, ṣàánú mi ò ọmọ. Ó yá, ṣàánú mi ò lórí ayé mi, ṣàánú mi ò bàbá. Ó yá, ó yá, ṣàánú mi ò bàbá. Ó yá, ṣàánú mi ò nínú ọdún yìí. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò lórí ayé mi ò, ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò lórí ìrìn ayé mi, ṣàánú mi ò bàbá. Ó yá, ó yá, ṣàánú mi ò ọmọ bàbá, ṣàánú mi ò bàbá. Ó yá, kó ṣàánú ayé rẹ ni o. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ó yá, ṣàánú mi ò bàbá. Ṣàánú lórí ayé mi ò. Ṣàánú mi ò bàbá. Ṣàánú mi ò ọmọ. Ẹ orúkọ Jésù. Olúwa, ibi tí mo mọ̀, ibi tí mo mọ̀ rèé. Ẹ kó ló ti tọ́ ló ń sọ. Olúwa, ibi tí mo mọ̀ rèé. Olúwa, ibi tí mo mọ̀ rèé. Jẹ́ kí àdúrà gbè mí. Olúwa, ibi tí mo mọ̀ rèé. Ìwọ nìkan mo gbẹ́kẹ̀lé. Dáfídì, ohun tí Ọlọ́run fi fẹ́ràn Dáfídì. Ẹni tó pààyàn ni, ẹni tó bá pààyàn, ẹ̀ṣẹ̀ pààyàn náà ó lágbára, ó lágbára lọ́pọ̀. Dáfídì ó pààyàn. Dáfídì ó pààyàn, ó ṣẹ̀, ó ṣẹ̀, ó ṣe bad thing, he's a bad man. Bẹ́ẹ̀ ni bí ọkàn Ọlọ́run ni fún ìdí kan tí mi mọ̀, I can say in my heart. Pẹ̀lú gbogbo ìṣòro tó ní láyé, pẹ̀lú nǹkan tó bí Sọ́ọ̀lù ṣe lé tí gbogbo ẹ̀ ṣe, kò ever ronú pé òun á lọ síbòmíì. Ohun tó fi jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run nìyẹn o. Kò rórí àbí gbogbo ìṣe le tó kóun ló wá gbà bòmíì lọ. Tó dẹ́ṣẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run, and he acknowledged himself before the Lord. Ó mẹ́ni tó jẹ́ wọ́n yẹ sọ fún pé ìwọ ni ó yíra kàkà bí Sọ́ọ̀lù tó ń bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, cover me up, má jẹ́ kó mọ̀ pé kíní ẹ̀ náà. Ṣùgbọ́n ẹni bí ọkàn Ọlọ́run, his heart is only towards the Lord alone. Never have a thought in his mind going to other God. Kò rórí. Ọlọ́run yẹn ló dìbò fún, ló gbẹ́kẹ̀lé. Ìwọ ló di mí àtàsà mi. When you look at the scripture, you can tell that the man totally rely on God. You are my strength. You are my fortress. He totally rely on this God. Never doubt in his mind. Ìgbà tó sunkún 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 at one point in time of his life. And Bible say he encouraged himself, not in a man, in the Lord. He encouraged himself in the Lord. Nothing else. Nothing else. Nothing. Ẹni bí ọkàn mi rèé. Ẹni tó bá pààyàn léni, kò sẹ́ni ó kò lè gbé bo Amẹ́ríkà kan dìbò fún nílùú tó kì í dáríjì yẹn, kó gbé bo rẹ̀, wọ́n rán létí pé ìwọ rántí pé ó ṣe. Ṣùgbọ́n but his heart is loyal to God, totally committed to things of God. Gbàtó at one point in time, ó bẹ̀rẹ̀ sí yíra ayé ẹ sọ pé ẹ wá, ẹ wo, ẹ wo àgbàyà tí ń rá lójú gbogbo èèyàn, tí ń yọkùn lẹ̀. Ó ní Ọlọ́run tó gbé mi dé ojú wa bá bá ẹ lọ. Bẹ́ẹ̀ ni, that is sold out for God with his heart. Ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run, ìwọ nìkan mo mọ̀, ìwọ nìkan mo kanlẹ̀kùn orí níwájú rẹ̀ sẹ́. Jẹ́ kí àdúrà gbè mí. Wàá jí láàárọ̀, wàá gbà á. Ọ̀sán nǹkan wàá tún gbórí sí. Alẹ́ nǹkan wàá tún mú wẹ́rẹ́wẹ́rẹ́. Orúkọ Jésù, ó dandan. Ó yá, jó gbè mí. Àdúrà jó gbà fún mi. Níbi àdúrà Masai power ṣáìdà, Olúwa jẹ́ rí tèmi ṣe. Níbi àdúrà ní orúkọ Jésù, jẹ́ rí tèmi gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́ ohùn mi.
Ẹ gbọ́, àtẹnikọ́ ló ti ń sọ o, àtẹnikọ́ ló ti ń wíṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ́, ẹ gbọ́ ohùn mi, ẹ ṣe mí lóore ńlá. Líprado tayaba, ó yẹ fi tèmi lé mi lọ́wọ́. Gbogbo agbára jíregbé ajáregbà bá ń tẹrí rẹ̀ bá. Àdúrà tó gbè mí, àdúrà tó gbà fún mi. Borúkọ Jésù, lọ́dọ̀ rẹ jẹ́ rí tèmi mú, níwájú rẹ jẹ́ rí tèmi ṣe. Olúwa dá mi láre, Olúwa dá mi láre, Olúwa dá mi láre, Olúwa dá mi láre, Olúwa dá mi láre. Gbogbo agbára tí ń dá ayé mi lẹ́bi, gbogbo agbára tí ń pa ayé mi lójú, gbogbo agbára tí ń fìyà jẹ mí, gbogbo agbára náà kò ṣègbé. Olúwa dá mi láre. Àdúrà mi jó gbà, àdúrà mi jó gbà, àdúrà mi jó gbà. Àdúrà mi ní pé kí n tẹ̀síwájú, àdúrà mi ní pé kí n ṣe rere, àdúrà mi káwọn ọmọ mi dára ní orúkọ Jésù. Àdúrà mi pé kí n rí ìyanu, ẹjọ́ gbà ní orúkọ Jésù. Ọmọlọ́run lànà kó gbàdúrà. Ó dà kí àdúrà kó gbà fún ọ, ó dà kí àdúrà kó jẹ́ fún ọ. Ó yá, ó yá, bí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí, ayaba táyàbà rútàlíà kàfàdìà lòsọ́ndẹ̀ àkókòpà, ìyanu tó ṣẹlẹ̀ ń bẹ̀, ìyanu tó ṣẹlẹ̀ ń bẹ̀, ìyanu tó ṣẹlẹ̀ ń bẹ̀, ìyanu tó ṣẹlẹ̀ ń bẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, ohun tó rú ọ lójú yẹn, ohun tó rú ọ lójú, mo gbàdúrà kí Ọlọ́run kó tàn ìmọ́lẹ̀ sí. Ṣàmì dáadáa. Ohun tó rújú yẹn, ohun tó rújú yẹn, lórúkọ Jésù, ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn ń bẹ̀. Ò bá ṣàmì dáadáa. Ohun tó rújú, kí ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn níbẹ̀. Ohun tó rújú yẹn, k'Olúwa kó tàn ìmọ́lẹ̀ ńlá ń bẹ̀. Ṣàmì yẹn dáadáa. Mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́. Ohun tó rújú yẹn, rúà ó sayiri kàtàlíà, mo béèrè fún ìmọ́lẹ̀ Ọlọ́run ní orúkọ Jésù, kí Olúwa kó tàn ìmọ́lẹ̀ síbẹ̀. Ó yá, ó yá, k'Olúwa kó tàn ìmọ́lẹ̀ síbẹ̀. Ìmọ́lẹ̀ kó tàn sí ìrìn àjò ayé rẹ. Ìmọ́lẹ̀ kó tàn sí ìrìn àjò ayé rẹ ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ kó tàn sí ìrìn àjò ayé rẹ. Mo tún gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́. Mo rí pé wọ́n fi nǹkan sí ẹ lápò, bẹ́ẹ̀ pé wọ́n fi nǹkan sí àpò èèyàn, bẹ́ẹ̀ pé wọ́n fi nǹkan sí àpò èèyàn. Ẹ lórúkọ Jésù, ohun tó lòdì táyé fi sí àpò rẹ, k'Olúwa kó mú jáde mẹ́. Ẹ o, k'Olúwa kó mú jáde mẹ́. Gbogbo agbára tí ìrànjú ò fẹ́ kí èèyàn rí ohun kó rí ohun kó jọ, lórúkọ Jésù, k'Olúwa kó mú jáde ńbẹ̀. Ẹ o, ajáde àpò, lórúkọ Jésù, k'Ọlọ́run kó gbé kúrò ní ayé rẹ. Ẹ o, oore tẹ ohun rere lórúkọ Jésù kó wọlé tọ̀ wá. Ẹ ohun tí ayé mú lé ọ lọ́wọ́ ètò lòdì sí ìṣe ìrìn àjò ayé rẹ, k'Olúwa kó mú kúrò látòní lọ lórúkọ Jésù, kó ráàánú gbà látòní lórúkọ Jésù, kó rí àánú ńlá gbà. Ọlọ́run tó o fojú rí, lórúkọ Jésù, kó ṣe ohun tó o fojú rí. Àárọ̀ Ọlọ́run lójú korojú báyìí, but we can see his work around. Ṣùgbọ́n fẹ́ kó wá fi iṣẹ́ rẹ̀ hàn lórí ayé rẹ̀ pẹ̀lú ìyanu. Ní kàtàlí haúsá tálí abakaba lèndéèrè ìbùkún sátìrì kaba, ní orúkọ Jésù, ní kàtẹ́rì àkàfà, mo níbi àìní rẹ, k'Olúwa kó bọ́ ọ pàdé ibẹ̀ gangan. Ohun tó bá wá, kí ìyanu ṣẹlẹ̀ ńbẹ̀. Ọ̀rọ̀ rẹ kó ní ìyanjú. Mo bẹ̀ Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ, k'Olúwa kó dá sí fún ọ. Mo ní tí Olúwa bá dá sí nǹkan, wàá mọ̀. Kò ń sọ̀rọ̀ ẹnu. Èèyàn á mọ̀, èèyàn wàá mọ̀ pé Olúwa dá sí nǹkan. Mo ní kó Olúwa dá sí ọ̀rọ̀ rẹ. Ohun tó lè ṣe, wàá lè ṣe. Ibi tó lè dé, wàá débẹ̀. Àwọn tó ti jìnnà sí ẹ, wọ́n wọ̀ ọ́ wá lórúkọ Jésù fún rere. Ó yá, k'Olúwa kó dá sí ọ̀rọ̀ ayé rẹ. Ò ní bá kú, ò ní bá lọ bẹ́ẹ̀. Májẹ̀mú pé kó bá kú bẹ́ẹ̀ kó bàjẹ́. Májẹ̀mú pé kó bá lọ bẹ́ẹ̀ pé bó ṣe máa rí nìyẹn, lórúkọ torí pé ó lòdì wúlò àríyàrí ìsàlíà kùtáyà, lórúkọ Jésù, kó bàjẹ́. Mo pa ní àṣẹ lónìí lórúkọ Jésù, gbogbo ẹni tá a dè ó talẹ̀ àbákáfà ètò àfi sínú túbú àṣetì, nínú túbú àmúbọ́, nínú túbú ẹ̀gàn, ní orúkọ Jésù, ní túbú wàhálà, Èmi pa ní àṣẹ ní orúkọ Olúwa, ní orúkọ Jésù, ó yá jáde ńbẹ̀, ó yá jáde ńbẹ̀. Ìpín rẹ kó jáde, ayé rẹ kó jáde. Gbogbo ojú tó ń ṣọ́ ẹ, gbogbo ojú tó ń wò ọ́, gbogbo ojú tó ń ṣọ́ rí ayé rẹ, gbogbo ojú tó ń ṣọ́ ìrìn àjò tó bá tiẹ̀ ṣọ́, tó sọ fún rere, tó máa ń monitor ẹ̀ kó dáa, kó dáa, kó dáa, kó dáa, kó dáa, kò bá dáa. Gbogbo ojú tó ń ṣọ́ ayé rẹ fún ìṣubú, gbogbo ojú tó ń ṣọ́ ayé rẹ fún ẹ̀gàn, ní orúkọ Jésù, gbogbo ojú tó ń ṣọ́ ayé rẹ fún àṣetì, ojú náà, kólúwa kó kọlù ú, kólúwa kó kọlù ú, kólúwa kó kọlù ú, kólúwa kó kọlù ú, kólúwa kó gbarí ayé rẹ fún ọ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, kó rógo rẹ lò. Ní orúkọ Jésù, kó rí ìyanu agbára, kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run lábẹ́ bó tilẹ̀ kó rí. Kólúwa kó fàyè gbọ́ ọ lábẹ́ bó tilẹ̀ kó rí, kó ṣeé ṣe ní orúkọ Jésù. Lábẹ́ bó tilẹ̀ kó rí, kólúwa kó mú lé ọ lọ́wọ́. Ò ní jìyà, ò ní jìyà. Ohun tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ yìí, ní orúkọ Jésù, ètí ń gbomijé lójú rẹ, ní orúkọ Jésù, kó di ìtàn. Ó yá, lórúkọ Jésù, ohun tó ń fojú rí yìí, èyí tí ò tẹ́ Ọlọ́run, ayaba káyaba sòtólì àkáfàwọ̀ lèdè lèdè kàpáyà lè sọ́ńdò kọ̀yà, kólúwa kó palẹ̀ rẹ̀ mọ́. Ilẹ̀kùn ayọ̀ rẹ kó ṣí sílẹ̀, ògo rẹ kó wọlé. Ó yá, kó rí ìyanu, àdúrà rẹ kó gbà. Ohun tó bá wá síwájú Olúwa láàárọ̀ yìí, ohun tó gbé wá síwájú ẹni tó lágbára yìí, ẹni tó láyé àtọ̀run, wúlàkàlà bá sàtà dèdèdè kẹtẹlíà, ó yá, kó ní ìyanjú. Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa ò ní dákẹ́ nítorí tiẹ̀. Mo pa ní àṣẹ, ọ̀run ò ní dákẹ́ nítorí tiẹ̀. Ó yá, kán dá sí fún ọ. Mo ní kó bá ọ dá sí, kólúwa bá ọ dá sí, kó dá sí ìrìn àjò rẹ, kó dá sí ayé ọmọ rẹ, kó dá sínú ilé rẹ, kó rí ìyanu agbára rẹ, kó rí ìyanu agbára rẹ. Máa sọ tó lé rabó. Ó ní ìwọ ló ní mọ́mọ́ jẹ́wé, ìwọ ló ní mọ́mọ́ wégbó, mú mi lò ohun ó ṣe fẹ́rẹ́. Tó bá ní kó má lọ bí kẹ́, kó má lọ bí kíbi, tó ní kó má wọ Ọlọ́run mìíràn lọ, tó sì wá òun wá, tọ́lọ́run bá sọ pé má lọ sọ́dọ̀ Ọlọ́run mìíràn o, tó wá sì wá Ọlọ́run wá, lórúkọ Jésù, ó yá, kó dìde nítorí tiẹ̀. Tó bá ní kó má gbẹ́bọ, torí kò sí ètùtù rẹ̀ mọ́, èyí tó ti fi ètùtù rẹ̀ ṣe jẹ́ rẹ̀ ṣe ètùtù fún ayé rẹ̀, mo wá bẹ ká tó ló sàtà. Mo sọ lónìí lórúkọ ní Ọlọ́run yẹn, kó dìde nítorí ọ̀rọ̀ rẹ̀. Mo ní kó fi ìyanu agbára hàn, àdúrà kó gbì ọ́ o, àdúrà kó gbà fún ọ. Ò ní gbàgbànú àdúrà, àdúrà rẹ ò ní yí dànù. Ó yá, kó rí pàṣẹ rẹ̀, kó rí ìyanu rẹ̀, kó rí agbára rẹ̀, kó lóa kó fi ọ̀rọ̀ rẹ̀ ṣe ìyanu. Ó màsáìlà létàlíà kó tàlíà. Mo ní kó rí ọpẹ́ ìdú, mo ní kó rí ọpẹ́ ìsọ, mo ní kó rí ọpẹ́ ìdú láwùjọ àwọn èèyàn, kó ṣe o tó ń tọ́ ayé fi ń dùn ọ́ yẹn, kó bọ́ sí. Mo ní kó bọ́ sí, mo ní kó bọ́ sí. Ohun tó wó tó yí ọ ká, kó mú ìyanu yẹn wá. Ohun tó ń bẹ láyìíká rẹ, kó mú ìyanu yẹn wá. Ibi tí tiẹ̀ wà, kó wọ́ ọ wá. Lórúkọ Jésù, kẹ́ ẹ pàdé, ògo kó farahàn, ojú òní tì ọ́. Òtútù sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, ó yá, rí ìyanu, ìyanu kó tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ó sì rí o láì lórúkọ Jésù Kristi, Olúwa tólùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ìwọ tó bá ti mọ̀ pé àdúrà rẹ gbà, mo fẹ́ kó kí hallelujah yẹn, kí hallelujah yẹn dáadáa. Hallelujah, praise the Lord. Ní ká fi sọ́kà pé àdúrà ìtẹ̀síwájú ní Monday, àárọ̀ Monday láago 6. That's 1 a.m. my time, 1 a.m. my time. Sometimes I say 1 a.m., but I don't show up before 1 a.m. But let's later, everything is going to be settled. So let's just put the 1 a.m., 6 a.m. your time. And if you check, it's not yet, come back, check again. Hallelujah. Praise the Lord. And then also I told us that I want those in America, a máa jọ gbàdúrà alẹ́. Àwọn tó wà ní London náà, a máa jọ gbàdúrà. No, I'm just using London as a, or Europe people. Let me just use the Europe. So a máa jọ gbàdúrà alẹ́ náà. So we both going to work it together.
Like you have to be in my own time, and also I have to be in your own time. So múra lẹ̀ dáadáa. So because oorun ẹlòmíì tí ò lè forun ẹ ṣeré, whether you go and sleep and you wake up and you pray and sleep back again. So we have to do it. It has to be your mate a day, day and night, day and night, my day and your night. Hallelujah. Day and night. So the Lord Jehovah God will help us in Jesus' name. So, and also make sure you share it, and also you can support the work of God by being a blessing. Those in the, you know, we can use Santander Bank and in London, and also First Bank in Nigeria, and also Cash App or Zelle. Just support the work of God as the God has put in your heart to do, which I encourage you to do that. I know many of you have a lot of things in your mind, but no, little, little, little. No, that I pray the Lord will bless you. And also I pray for those that have made their heart to this, that the Lord Jehovah God will bless you. Kí Ọlọ́run kó bùkún ọ. I know many of you say, ṣé kò ju Facebook lọ ní? Ṣé kò ju Facebook lọ? Ṣe bí ọ̀rọ̀ Facebook náà, èmi náà lè ṣá sí kí n ṣe live náà, ọ̀fẹ́ ní. Kò ju Facebook lọ. Hallelujah. Praise the Lord. I know. Bí Facebook ní kí ni à ń bẹ̀? Mo lè lọ live lórí kíní yìí náà, àbí kí wọ́n tún fẹ́ gbowó sí. Ah, it's more than Facebook. Hallelujah. Praise the Lord. And also something that you value, apart from it, something that you value and you cherish. You want to be a part of it and be a blessing to it. Because you cherish it. So support the work of God, be a blessing. It's more than the Facebook. The Lord Jehovah God bless you and will increase you in all good things. Mo gbàdúrà ayé yín kó ní ìbùkún. Ìbùkún àgbọ̀n ìgbẹ́ k'Olúwa kó gbélé yín lọ́wọ́. Bó bá ti ń mu kò gbúdọ̀ tán bẹ́ẹ̀. Àṣẹ ìbùkún kó wọnú ọ̀rọ̀ rẹ, gbogbo yẹn náwó jáde. Tó bá ti tọwọ́ bọ̀, tó bá ti tọwọ́ bọ̀, once you have the heart to be, ìdí tọ́lọ́run ò kì í fọ́ ọ̀pọ̀lọpọ̀ ló tó bá fún ẹ lówó nísìnyí, kí ló fẹ́ fi ṣe? Ó béèrè question lọ́wọ́ ẹ. Ah, màá kọ́kọ́ ra mọ́tò kan tó dáa fúnra mi náà. Màá kọ́kọ́ wá ilé kan tó dáa. Màá wá àwọn ọmọ mi, màá tọ́jú wọn. Ah, màá rọ aṣọ kan, aṣọ yẹn ti wù mí tipẹ́tipẹ́. Mo fẹ́ rà. Tí n bá ra aṣọ yẹn, ìgbà tó bá tó wá ṣe gbogbo àwọn ọ̀rẹ́ mi á wá gbà. Ọ̀rẹ́ rẹ yóò gbà ní. Màá lọ ṣakọ pa wọ́n bẹ̀. Ó bẹ̀ sí ká o. Ọlọ́run dákẹ́, ó ń wò ọ́. So tí n bá fún ẹ lówó yẹn, nǹkan tó máa ṣe nìyẹn. Ah, bẹ́ẹ̀ ni o. Àwọn máa fò káàkiri, máa jayé. Ó fẹ́ jayé. Òwò náà kan pé, ah, I will be a blessing to the people around me. Àwọn ọmọ aláìní, wọ́n á tọ́jú wọn. Àwọn tí ó ṣe máa, àwọn ilé ẹ, ilé rẹ ò gbúdọ̀ jìyà. Àwọn ìránṣẹ́ rẹ ò gbúdọ̀ mọ̀ṣì. Ẹ ò tí ẹ wo gbogbo yẹn. Ó mọ wọjà káàdì, ó mọ jayé, ó mọ gun mọ́tò, ó mọ ṣe falala. Aláwọ̀ pé ò tí máa lò. Ò tí máa lò. Ó máa lò. Kò ní fún ọ ní àkàrà. Ó ní ta náà nínú yín tó ń béèrè àkàrà lọ́wọ́ bàbá rẹ̀, èyí tí ó gbé òkúta lé lọ́wọ́, tàbí ó ń béèrè ẹja, èyí tí ó fún ní ejò? Ọlọ́run pé tí ó bá gbélé ọ̀pọ̀lọpọ̀ ẹja, òkúta rí yóò wà lọ fún, má jẹ́ tí ì gbé fún. Once you mature to a point that your heart, I will be a blessing to people. Ẹnìkan ò gbọdọ̀ wá sọ́dọ̀ rẹ tí bí pa tàbí ẹ máa lọ. Ẹni tó tọ́ sí rẹ̀, ẹni tó yẹ kó gbà rí. Bẹ́ẹ̀ ni. Ẹni bá ti ní ọkàn bẹ́ẹ̀, kì í ṣe pé ó wọ jàkáàdì and the next cloth ni aṣọ ẹbí dá, aṣọ ara dá, gbogbo rẹ̀ ló mú. Hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ ìbùkún kó wọnú ọwọ́ rẹ̀. Lórúkọ Jésù, àṣẹ ìbùkún ńlá lórúkọ Jésù kó báyé rẹ̀ dàpọ̀. Bó bá ti tọwọ́ bọ̀, kò gbúdọ̀ gbẹ. Lórúkọ Jésù, Ọlọ́run ní ó ní, "I'm the Lord that God that giveth power." Òun ló máa ń gbé léèyàn lọ́wọ́. Òun ní ń gbé ọrọ̀ léèyàn lọ́wọ́. Òun ní ń gbé léèyàn lọ́wọ́. Kò sí, òun ní ń gbé fún èèyàn. I'm the one that make life to get wet. Ó yà kó gbélé ọ lọ́wọ́. Ohun tó bá pè lówó lẹ́ní currency láyé, O ò ní ṣaláìní rẹ̀. Ó màkàlì ó sàtáyàbà ní ìrè kàtàkàfà ó sàtàlì bóńdàyà ní orúkọ báyìí Ọlọ́run ní fún èèyàn tó sọnú ọ̀rọ̀ rẹ̀. Èmi béèrè fún yín ní àárọ̀ yìí. Ogun ọ̀run kó mọ lé yín lọ́wọ́ o. Ó yá kẹ́ ẹ mọ̀ ọ́ lò, ẹ ní ṣì í lò ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí ìbùkún Ọlọ́run, àṣẹ ìbùkún, agbára ìbùkún, àṣẹ ìbùkún, ó yá kó wọnú ayé yín lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àdúrà rẹ gbà o. Olúwa pa ọmọ rẹ mọ́ fún ọ. Àdúrà rẹ gbà lórí ọmọ rẹ àgbàlagbà, ọkùnrin, ọkùnrin àgbàlagbà. Olúwa pa ọmọ rẹ mọ́ fún ọ, àgbàlagbà bí ọ̀dọ́ ọ̀dọ́ àgbàlagbà ni ó, àgbàlagbà ni ó, ó dàgbà o. Olúwa pa ọmọ rẹ mọ́ fún ọkùnrin ni. Olúwa pa ọmọ rẹ mọ́ fún ọ. Olúwa pa ọmọ rẹ mọ́ fún ọ. Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni. God bless you. See you.